Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré ilé wa lọ́sẹ̀ tó kọjá yìí. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Wàsíù Ayinde àti Pasuma táwọn èèyàn fi ń sọ̀rọ̀? Kí ló ṣẹlẹ̀ sí Ọdúnládé Adékọ́lá, Ìyábọ̀ Òjó, Wùmí Toríọlá, Ìtẹ̀lé, Esabod, Wàsíù Ayinde àtọba Oníbà-Ẹkùn, Lizzy Anjorin àti Portable dọ̀rẹ́ ìmùlẹ̀ làwọn èèyàn bá ní. Àwọn èèyàn sọ̀kò ọ̀rọ̀ sí Esabod nítorí Ìyábọ̀ Òjó. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀kan-ò-jọ̀kan ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré wa lọ́sẹ̀ tó kọjá yìí, èyí tá a fẹ́ẹ́ mú díẹ̀ nínú wọn wá fún yín. Kì í ṣe ìròyìn mọ́ pé ọba Oníbà-Ẹkùn, Ọba Sulaiman Raji, ṣègbéyàwó fáwọn ọmọ rẹ̀ méjì papọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹni tí ó sì pẹ̀gàn àjànàkú ni yóò sọ pé òun rí nǹkan fìrí. Bá a bá rẹ́rìn, ká kúkú sọ pé a rẹ́rìn. Bá ò bá ní í purọ́, ayẹyẹ ìgbéyàwó náà dùn gbọ́ngbọ́n kan sí i. Ṣé olówó náà ló ń ṣọ̀rẹ́ olówó? Èyí ló fà á tó fi jẹ́ páwọn èèyàn ńláńlá láwùjọ, àwọn ọba àlàyé, àwọn ọ̀tọ̀kùlúùlú ni wọ́n péjú síbi ayẹyẹ ìgbéyàwó náà, tí gbogbo rẹ̀ sì dùn tó lárinrin. Ṣùgbọ́n àwọn kinní kan ṣẹlẹ̀ níbi ètò náà tó já àwọn èèyàn lójú, tí wọ́n sì ń torí ẹ̀ kan sáárá sọ́kàn nínú àwọn olórin fújì ilé wa tó gbajúmọ̀ dáadáa ní Wàsíù Alábí Pasuma. Pasuma wà nínú àwọn tọ́ba àlàyé náà pè láti wáá forin dáwọn èèyàn tó wà níkàlẹ̀ lárayá. Bẹ́ẹ̀ náà ló sì tún pe àgbo olórin fújì ní Wàsíù Àyìndé pé kóun náà wàá kànlù sáwọn èèyàn níbàdí. Ṣùgbọ́n Pasuma ló wà lórí stéèjì tó ń kọrin nígbà tí Wàsíù fi wọlé. Bó sì ṣe wọlé làwọn èèyàn ti ń kí i ní mẹ́sàn-án mẹ́wàá. Bọ́kùnrin olórin tí wọ́n tún máa ń pè ní olórí ọmọọba yìí ṣe wọ gbọ̀ngàn ayẹyẹ náà, ibi tí Pasuma ti ń kọrin lórí stéèjì ló gbà lọ. Bí Pasuma náà sì ṣe rí i lọ́ọ̀kan, níṣẹ́ ló ṣí fìlà tó wà lórí ẹ̀ tó fi bu ọlá fún olórí ọmọọba Ìjẹ̀bú tó sì tún jẹ́ ọ̀gá fún un lágboolé fújì yìí. Kì í ṣe pó ṣí fìlà nìkan, níṣẹ́ ló tún ba rúburúbu fún ọkùnrin olórin náà, tíyẹn náà sì kí dáadáa. Níṣẹ́ ló forí rẹ̀ kún orí Pasuma, táwọn méjèèjì sì jọ rẹ́rìn-ín. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń lu Pasuma lọ́gọ̀ọ́ ẹnu, táwọn alátìlẹyìn rẹ̀ sì ń sọ pẹ̀lú ìgbéraga pé látọjọ́ táwọn ti mọ ọkùnrin olórin tí wọ́n tún máa ń pè ní Ànábì Ọmọlé yìí, kò rí èèyàn fín rí, kò ní ìgbéraga, bẹ́ẹ̀ ni kì í fojú kéré ẹnikẹ́ni. Wọ́n lòun gan ni wọn bá máa pè ní mátàgbàmọ́lẹ̀, nítorí gbogbo èèyàn ló máa ń pọ́nlé tó sì máa ń bọ̀wọ̀ fún wọn. Báwọn èèyàn ṣe rí ohun tí Pasuma ṣe fún Wàsíù yìí ni wọ́n ti ń pariwo, "Káre ọmọ ọgbọ́n, káre ọmọ àgbà, ẹ wo bó ṣe tẹríba fún Wàsíù," táwọn kan sì ń sọ pé àwọn mọ̀ pé Pasuma kò ní disappoint àwọn. Èyí tó tún dàbí rẹ̀ ní ti òjò owó tó rọ̀ níbi ayẹyẹ ìgbéyàwó ọ̀hún. Níṣẹ́ lójú àwọn èèyàn pòòyì nígbà tí wọ́n rí ẹrù owó ńlá kan tí ọba Oníbà-Ẹkùn gbé fún Wàsíù Àyìndé. Ṣòwe Yorùbá ló sọ pé ẹni tó bá lówùú ò tẹ́rù, èyí tí ó fi tanná ló mú ni. Ọ̀rá ńlá kan báyìí ni wọ́n kó bọ́ńdù-bọ́ńdù owó náà sí, ó sì pọ̀ débìí pé ẹni tó gbé e kò lè fọwọ́ kan gbé e. Ọwọ́ méjèèjì ló fi gbẹ́rù ńlá náà, ló bá gbé e lé Wàsíù Àyìndé lọ́wọ́ ń làwọn èèyàn bá pariwo gèè. Ohun táwọn tó wà ńbẹ̀ sì ń sọ ni pé ọ̀kan nínú àwọn ọba tó jẹ́ pé náwó náwó ni ọba Oníbà-Ẹkùn. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ọba náà kò fẹ́ẹ́ lùfín ìjọba, ó ní ò ṣe máa fọwọ́ ọ̀hún lẹ Wàsíù Àyìndé lórí, tó sì gbé e fún un bíi ẹrù ńlá. Bákan náà làwọn èèyàn tún lu ọba aláyé yìí lọ́gọ̀ọ́ ẹnu fún bó ṣe gba ìyá àwọn ọmọ rẹ̀ tó ṣègbéyàwó yìí láàyè láti ṣojúṣe ìyá níbi ayẹyẹ náà. Kì í ṣe pé wọ́n ṣojúṣe ìyá nìkan, aṣọ kan náà ní kábíyèsí àtàwọn ìyá àwọn ọmọ yìí wọ̀. Bẹ́ẹ̀ náà sì lórí fáwọn olórí tó wà láàfin ọba aláyé náà báyìí. Aṣọ damask tí kábíyèsí wọ̀ náà ni gbogbo wọn wọ̀, tóun gbogbo sì lọ bó ṣe yẹ. Èyí sì yàtọ̀ sóhun tó ṣẹlẹ̀ nígbà tí Barakat, ọ̀kan nínú àwọn ọmọọba náà, ṣègbéyàwó, tó jẹ́ pọ́tọ̀ láṣọ tí ìyá ìyàwó wọ̀, tóbìnrin náà kò sì láǹfààní láti jókòó lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí, táwọn èèyàn sì kọminú sí ìwà tí ọ̀kan nínú àwọn olórí ọba náà hù níbi ìgbéyàwó ọ̀hún. Ṣùgbọ́n eléyìí kò rí bẹ́ẹ̀ o, aṣọ kan náà gbogbo wọn kó sí. Lára àwọn àlejò pàtàkì tó wà níbi ayẹyẹ náà, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Fẹ́mi Hamzat, ọmọ olórí orílẹ̀-èdè yìí tó tún jẹ́ ìyálọ́jà fúnlùú Èkó Fọláṣadé Tinubu náà wà níbi ètò ìgbéyàwó ọ̀hún. Àwọn orí adé tó lé ní 20 dáadáa ni wọ́n wáá fi ìjókòó yẹ ọba Oníbà sí tí Elégùṣì ilé Ègùṣì, Ọba Saheed Adémọlá Elégùṣì náà wà nínú wọn. Wùmí Toríọlá àti Tẹ̀lé fakọyọ. Àwọn òṣèré ilé wa méjì kan, Wùmí Toríọlá àti Yẹkínní Ibrahim, tí gbogbo èèyàn mọ̀ sí Ìtẹ̀lé, ni wọ́n ti fakọyọ lórí àwọn iṣẹ́ wọn tí wọ́n ń gbé jáde fáwọn èèyàn láti wò, táwọn èèyàn sì ti ń lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe àti bí wọ́n ṣe tayọ nídìí iṣẹ́ náà báyìí. Ìtẹ̀lé jọ̀kan nínú àwọn òṣèré tó máa ń gbé fíìmù lóríṣìíríṣìí jáde.
Ṣùgbọ́n èyí tó ṣe láìpẹ́ yìí tó pè ní Kọ́lé Oṣó ṣe dáadáa lọ́jà gidi gan-an ni. Òṣèré yìí ò sì lè pa ìdùnnú rẹ̀ mọ́ra. Ohun tó jẹ́ ìjọlójú fáwọn èèyàn ni pé kì í ṣe ilé sinimá ló gbé fíìmù ọ̀hún lọ, orí YouTube làwọn olólùfẹ́ ẹ̀ ti wò ó. Ó sì jẹ́ fíìmù téèyàn bíi mílíọ̀nù 10 wò lápapọ̀ tá a bá ń sọ̀rọ̀ eré Yorùbá. Ohun tó túmọ̀ sí ni pé fíìmù Ìtẹ̀lé yìí ni yóò jẹ́ fíìmù Yorùbá àkọ́kọ́ téèyàn bíi mílíọ̀nù 10 wò lápapọ̀ lórí YouTube. Kódà níbi tí fíìmù Kọ́lé Oṣó ọ̀hún ṣe dáadáa dé, èèyàn bíi mílíọ̀nù 2 ló wò ó láàrin ọjọ́ kan ṣoṣo, èyí tí ò wọ́pọ̀ rárá. Òṣèré yìí kò lè pa ìdùnnú rẹ̀ mọ́ra. Bó sì ṣe gbé àṣeyọrí rẹ̀ yìí hàn fáráyé ni àwọn èèyàn ti ń kí kú oríire, táwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ sì ń lù ú lọ́gọ̀ọ́ ẹnu fún iṣẹ́ akin tó ṣe. Wọ́n ní fíìmù Kọ́lé Oṣó náà dáa, ó sì kọ́ni lẹ́kọ̀ọ́ gidigidi. Òṣèré yìí wá dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ fún àtìlẹ́yìn wọn. Wùmí Toríọlá náà ṣe bẹbẹ. Ṣóhun táwọn èèyàn máa ń sọ ni pé ohun tọkùnrin bá lè ṣe, obìnrin pàápàá lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Èyí ló dífá fún arẹwà òṣèré ilé wa tó ti lọ fún ìsinmi lórílẹ̀‐èdè Amẹ́ríkà báyìí, Wùmí Toríọlá, tóun náà ṣàṣeyọrí tó láàmìlàaka nínú fíìmù tó gbé jáde láìpẹ́ yìí, èyí tó pè ní Kòńgẹ́. Òun pàápàá ti fi ìdùnnú rẹ̀ hàn sáwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n bá wò lórí YouTube. Èèyàn bíi mílíọ̀nù 7 dín díẹ̀ ló ti wo fíìmù náà, tí wọ́n sì sọ pé iṣẹ́ ńlá ló ṣe síbẹ̀. Èyí náà jẹ́ àṣeyọrí tó lámì tó ṣèré yìí ó sì lè pa ìdùnnú rẹ̀ mọ́ra lórí eléyìí. Lóòótọ́ ni Wùmí Toríọlá ti gbé oríṣiríṣiì fíìmù jáde, ṣùgbọ́n àrà ọ̀tọ̀ ni èyí tó pè ní Kòńgẹ́ yìí pẹ̀lú bí ọ̀pọ̀ èèyàn ṣe wò ó. Kì í ṣe pé wọ́n wò ó nìkan, wọ́n fẹ́ràn rẹ̀, wọ́n sì sọ̀rọ̀ tó dáa nípa fíìmù ọ̀hún. Tẹ́ ò bá gbàgbé, Queen Lateefah ní fíìmù àkọ́kọ́ tóṣèré tó mú lẹ́nu dáadáa náà yóò kọ́kọ́ gbé lọ sí sinimá, tó sì ṣe dáadáa lọ́jà. Owó tó dín díẹ̀ ní 400 mílíọ̀nù ló sì pa lórí fíìmù ọ̀hún. Àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ àtàwọn olólùfẹ́ ẹ̀ ni wọ́n ti ń kí kú oríire fún àṣeyọrí tó ṣe yìí. Ọdúnládé Adékọ́lá ti mú ọjọ́ òkú bàbá rẹ̀. Ẹ kú ìpalẹ̀mọ́ ló kù táwọn èèyàn kí òṣèré ilé wa tó ga dáadáa ní Ọdúnládé Adékọ́lá tí bàbá rẹ̀ kú láìpẹ́ yìí. Ṣé kì í ṣèròyìn mọ́ pé ní nǹkan bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni òṣèré yìí kéde ìpapòdà bàbá rẹ̀, Alàgbà Ẹni Adékọ́lá, tó kú lẹ́ni ọdún 84. Ní báyìí, òṣèré yìí ti kéde pé ètò ìsìnkú bàbá náà yóò wáyé ní ìlú abínibí rẹ̀ ní Ọ̀tún Èkìtì. Láti Abẹ́òkúta ni wọ́n ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀yẹ ìkẹyìn fún bàbá náà, ìyẹn lọ́jọ́ 18 oṣù kẹjọ tá a wà yìí, tí wọ́n sì parí gbogbo ètò ní ọjọ́ 23 oṣù yìí nílùú abínibí rẹ̀, níbi tí ìwẹ̀jẹwẹ̀mu yóò ti wáyé. Àdúrà làwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ àtàwọn olólùfẹ́ ń gbà fún un pé àṣírí rẹ̀ yóò bò ó, ohunkóhun kò sì ní bọjọ́ náà jẹ́ mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n ní báyìí, àwọn olólùfẹ́ òṣèré yìí ti yí orúkọ rẹ̀ padà o. Ọmọlóòkú abàjà lọ́rùn ni wọ́n ń pè báyìí. Bẹ́ẹ̀ bá ti rí Ọdúnládé Adékọ́lá, kẹ́ ẹ̀ wò dáadáa bóyá àjà ti wà lọ́rùn rẹ̀ lóòótọ́. Portable àti Lizzy Anjorin dọ̀rẹ́ ẹ̀ múlẹ̀. Bẹ́ẹ̀ bá ń wọ̀rẹ́ ẹ̀ múlẹ̀ tí wọ́n fẹ́ràn ara wọn bíi kà sí nǹkan báyìí, ẹ má yà sọ́tùn, ẹ má yà sósì o. Ọ̀dọ̀ òṣèré ilé wa ní Lizzy Anjorin àtọmọkùnrin olórin tẹnu kì í sìn lára rẹ̀ bíi tafọ́kẹ́ẹ̀mù ni Habeeb Òkìkíọlá, tí gbogbo àwọn olólùfẹ́ máa ń pè ní Portable tàbí Ìkà of Africa ní kẹ́ ẹ máa lọ. Orin tí Portable ṣẹ̀ṣẹ̀ gbé jáde báyìí ni Lizzy Anjorin ń jó sí báyìí, àfi bíi pòǹgan ló ṣe àwo náà fún, nítorí ó tiẹ̀ kúkú dárúkọ rẹ̀ pàápàá níbì kan nínú orin náà. Látìgbà tórin yìí ti jáde lòṣèré yìí ti ń gbọ́ tó sì ń jó sí i. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń sọ pé ọ̀rẹ́ òun àti Lizzy Anjorin tó fọwọ́ wọ̀ báyìí. Ṣùgbọ́n àwọn kan ń sọ pé Portable kì í ṣẹni téèyàn lè bá ṣọ̀rẹ́ irú ẹ̀. Wọ́n ní ohun tó dà wọ́n pọ̀ máa tó tú wọn ká tó bá yá, àti péjà náà yóò sì burú gan-an ni, nítorí àwọn méjèèjì ni wọ́n ní lọ́wọ́ tí wọ́n sì dìsẹ́rù pàápàá. Ìdí tọ́rọ̀ wọn fi wọ̀ ní ohun tí orin náà dá lé lórí. Portable ló gbé orin jáde lórí ìkànnì WhatsApp kan tí wọ́n ní Ìyábọ̀ Òjó àtàwọn òṣèré kan ṣí, ìyẹn lásìkò tí wọ́n ń wádìí ikú Mohbad. Ìtàkùrọ̀sọ tí wọ́n ló wà nínú WhatsApp náà ni ọmọkùnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára ní VDM bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí rẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó ní kálukú sì ń ya bátànì ọ̀rọ̀ náà síbi tó rí. Èyí ni Portable fi jáde tó sì ṣàwo orin níbi tó ti sọ̀rọ̀ nípa pósí tí Ìyábọ̀ Òjó àtòṣèré ẹgbẹ́ ẹ̀ Tonto Dikeh lọ nọ́ngbà náà pé wọ́n fẹ́ẹ́ fi sìnkú Mohbad àtàwọn nǹkan míì. Ọ̀rọ̀ náà kò sì yọ òṣèré ilé wa tó ní ìpèníjà ẹsẹ̀ ní Abímbọ́lá Kazeem tí wọ́n ń pè ní Jìgan Bàbá Ọjà sílẹ̀. Portable ta sóun náà, bẹ́ẹ̀ ló ta sí Ìyábọ̀ Òjó pàápàá. Bẹ́ẹ̀ bá sì ṣàkíyèsí dáadáa, nǹkan kan náà ló da àwọn méjèèjì pọ̀. Portable kọrin bú Ìyábọ̀ Òjó àtàwọn kan lórí ọ̀rọ̀ ìkànnì tí wọ́n ṣí. Ọ̀sán àtòru náà sì ní Lizzy Anjorin àti Ìyábọ̀. Di bá a sì ṣe ń sọ yìí ni Lizzy fi ń sọ̀rọ̀ rẹ̀ tó sì máa ń gbé e ṣépè.
Ohun tó dà wọ́n méjèèjì pọ̀ nìyí, ṣùgbọ́n àwọn èèyàn ti ń sọ pé ọ̀rẹ́ náà ò lè tọ́jọ́ o, nítorí ohun tó dà wọ́n pọ̀ ò ní pẹ́ tú wọn ká. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ìran máa dùn wò ńgbà táwọn méjèèjì bá pín gàárì, nítorí àwọn méjèèjì ni wọ́n jọ máa tá tán pẹ̀lú ara wọn tó bá délẹ̀. Ṣùgbọ́n àwọn kan ti ń sọ pé kò sóhun tó máa fàjà láàrin àwọn èèyàn yìí, wọ́n ní wọ́n mọ̀wọ́ ara wọn dáadáa. Èyí tó tún fara pẹ́ ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ni ti obìnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára ní Tókunbọ̀ Abọ́dẹrìn, tí gbogbo èèyàn mọ̀ sí Esabod, tó jáde láìpẹ́ yìí, tó sì ń sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó. Obìnrin yìí ló jáde tó sì sọ pé Ìyábọ̀ Òjó kì í ṣe abiyamọ. Ó lóun ló wà nídìí bí wọ́n ṣe ń bú Priscilla ọmọ rẹ̀ nítorí bó ṣe ń gbé àwọn ọmọ rẹ̀ síta. Esabod ní òun nìkan kọ́ ló bímọ, àti páwọn ọmọ olówó wà dáadáa tí wọn ò kì í gbọ́mọ wọn síta bó ṣe ń gbá àwọn ọmọ tiẹ̀ síta yìí. Esabod ní ṣé nítorí káwọn èèyàn lè fún Ìyábọ̀ Òjó lówó ló ṣe ń gbé àwọn ọmọ rẹ̀ síta, àbí nítorí kíni? Ó fi kún un pé Fúnkẹ́ Akíndélé tó lówó ju Ìyábọ̀ Òjó lọ kò gbé àwọn ọmọ rẹ̀ síta, bẹ́ẹ̀ ni kò máa pariwo wọn kiri bí Ìyábọ̀ Òjó ṣe ń pariwo àwọn ọmọ rẹ̀ lórí ayélujára. Obìnrin yìí ní bí Ìyábọ̀ Òjó ò bá rẹ́ni bá a sọ̀rọ̀, òun yóò bá a sọ̀rọ̀. Èyí àtàwọn ọ̀rọ̀ míì lobìnrin náà sọ, ṣùgbọ́n ojú ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn fi wo ọ̀rọ̀ tó sọ náà. Lára àwọn tó faramọ́ ohun tí ìyá náà sọ ni obìnrin kan tó pera ẹ̀ ní Abímbọ́lá Ọmọyọ̀sọ́lá. Ó ní lóòótọ́ lòun tí Esabod sọ. Ó ní kò yẹ kó máa fi gbogbo ìgbà gbé àwọn ọmọ rẹ̀ sórí ayélujára, nítorí gbogbo aláǹgbá ló dànù délẹ̀, àmì yìí tínú ń run. Bákan náà ni obìnrin kan tó ń jẹ́ Ìyábọ̀ Àníbírè sọ pé lójú tòun, ìwà bí Ìyábọ̀ Òjó ṣe ń gbé àwọn ọmọ rẹ̀ síta kù díẹ̀ káàtó. Ó léyìí tó bòun lẹ́rù nígbà tí wọ́n gbé oyún Priscilla jáde. Ìyáálé eléyìí ni òun rò pé Ìyábọ̀ Òjó gbọ́n ju kó máa gbé oyún ọmọ yìí jáde láì tí ì bímọ, pẹ̀lú gbogbo ariwo tí wọ́n pa lásìkò ìgbéyàwó náà. Obìnrin yìí nígbà tóun rí fọ́tò oyún Priscilla, níṣẹ́ lòun sọ fáwọn èèyàn pé ọmọ náà ti bímọ ni, àti pé tí ò bá tí ì bímọ, Ìyábọ̀ ò ní gbé fọ́tò oyún yìí síta. Ó ló jẹ́ ohun tó kù díẹ̀ káàtó pẹ̀lú bó ṣe ń pariwo ọmọ náà. Ṣùgbọ́n tọ̀ lójú táwọn míì fi wo ọ̀rọ̀ yìí o. Ọmọbìnrin kan tó kọ̀ láti dárúkọ rẹ̀ fún wa sọ pé kò sóhun tó burú nù tí Ìyábọ̀ ṣe. Ó lóhun táwọn èèyàn mọ̀ ni pé òṣèré ni Priscilla, ó tún máa ń polówó ọjà fáwọn iléeṣẹ́, tó sì máa ń ṣe aṣojú àwọn iléeṣẹ́ lóríṣìíríṣìí. Nídìí èyí, kì í ṣẹni tó gbọ́dọ̀ máa gbéra ẹ̀ pamọ́ nítorí iṣẹ́ tó ń ṣe. Ó ní káwọn èèyàn sì tún má gbàgbé pé olórin lọkọ rẹ̀, kò sí bí ọmọ náà ṣe lè déjú mọ́lé tí ò ní àṣeyọrí lórí iṣẹ́ rẹ̀. Ẹ má gbàgbé pé láti kékeré lójú ọmọ yìí ti wà ń tà, kì í ṣègbà tó wọlé ọkọ. Irúfẹ́ èèyàn tó fẹ́ àtìgbéyàwó aláriwo tí wọ́n ṣe ló kàn tún mú kí òkìkí rẹ̀ kàn sí i. Ẹlòmíín sọ pé ọmọ yìí kì í ṣọmọdé. Ó ní fúnra ẹ̀ ló gbàwòrán oyún ẹ̀ jáde, ó sì lómìnira láti ṣe bẹ́ẹ̀ nítorí òun ló mọ ohun tó dáa fún un. Ìwọ̀nba níyà rẹ̀ sì lè ṣe mọ́ lórí ọ̀rọ̀ rẹ̀ báyìí nítorí ó ti kúrò lákàtà rẹ̀. Obìnrin náà sọ síwájú pé àwa tá a jóbi, ṣé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ fáwọn ọmọ wa ni wọ́n ń gbọ́ sí wa lẹ́nu ni? Ó ní kẹ́nikẹ́ni má dá Ìyábọ̀ lẹ́bi. Bá sọ ní tiẹ̀ pé ṣẹ́yìn ò mọ̀ pé gbígbé ọmọ yìí síta pẹ̀lú òkìkí àtariwo rẹ̀ mú iṣẹ́ wálé fún un ni? Ṣé ẹ̀ mọye iṣẹ́ tí Priscilla àtọkọ rẹ̀ ti gbà tó fi mọ́ Ìyábọ̀ Òjó pàápàá? Ẹni tó bá ti ń ṣiṣẹ́ amúlùúdùn kò lè díjú mọ́lẹ̀, ó gbọ́dọ̀ máa wà ń ta gbogbo ìgbà ni. Èmi kàn fẹ́ kí Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀ fọgbọ́n ṣe ni nítorí ìlara àwọn èèyàn. Ṣá o, ọ̀pọ̀ èèyàn ló ń bu ẹnu àtẹ́ lu Esabod. Wọ́n nímọ̀ràn tó dáa ló ní, ṣùgbọ́n náà tó gbé e gbà kù díẹ̀ káàtó. Ẹni yìí sọ pé nígbà tí kì í ṣe pé Esabod àti Ìyábọ̀ Òjó ń jà, dípò tó fi wá wá síta gbangba tó ń sọ̀rọ̀ yìí, níṣẹ́ ló yẹ kó pe òṣèré náà sí kọ̀rọ̀, kó sì fún un ní ìmọ̀ràn tó bá fẹ́ fún un. Àwọn kan sọ pé àsìkò yìí tí àwọn èèyàn ń pariwo òṣèré náà lọ́tùn, tí wọ́n ń pariwo rẹ̀ lósì kọ́ ló tún yẹ kó gbérú ọ̀rọ̀ báyìí jáde. Wọ́n ní bí ìgbà tó ń lara Ìyábọ̀ Òjó àtọmọ rẹ̀ ni. Ojú ayé sì làwọn míín ka ìmọ̀ràn tó gba òṣèré yìí sí. Tó a ò ní rí jù báyìí lọ lọ́sẹ̀ yìí lágbo òṣèré ilé wa. Ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tún bó ṣe ń lọ lágbo òṣèré.